So ẹni tí gbogbo ẹgbẹ́ ilẹ̀ Yorùbá yàn nílùú Ìbàdàn, leader ẹyọ kan ṣoṣo náà ni. Wọn ò dẹ̀ yan ẹlòmíì ní leader ìpè ìwọ ló máa represent gbogbo Yorùbá o. That is Professor Banji Akintoye la yàn ní leader Yorùbá. Ọ̀rọ̀ tí ó bá ti wá jáde lẹ́nu leader Yorùbá, fàbúsà wàsúkọ̀ làwọn mèrìjàlì, ọ̀rọ̀ tí ò ní bá nǹkan tá à ń ṣe mu ni. So gbogbo àwọn yóò sì takò torí pé wọ́n béèrè pé ta ló yàn wọ́n ní leader Yorùbá. Kan tó pè yẹn ní ìmọ̀ gbogbo ilẹ̀ Yorùbá, tẹ́ bá wo fẹ́rẹ̀ ẹ́ rí adé lórí mi, ẹ́ dẹ̀ rí ọ̀pá àṣẹ. Ẹ̀hẹ́n, wọ́n mọ̀ pé wọ́n yàn ẹnì yìí ní aṣáájú ìmọ̀ ẹ̀sìn ni. Wọ́n yan Akíntóyè ní leader Yorùbá ni. Ẹni tó bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá tí èsì bá gbogbo Yorùbá ló bá yàn, yóò jẹ́ nǹkan tí ó máa dá wàhálà alẹ̀. A dẹ̀ fẹ́ nǹkan tí ó máa dá wàhálà alẹ̀ láàárín ara wa. Àlàáfíà là ń wá. Ọ̀tẹ̀ tán ṣeun, kò sí gbèsè kan láti on 20 tó fi di 27 lónìí. Gọ́ọ̀mẹ̀ntì àti Kwara kò change, Kogi ò change, Ọ̀ṣun ò change, Èkìtì ò change, Ọ̀yọ́ ò change, Ogun State ò change, Lagos ò change. Èyí tá a sì ń pè declaration ni pé wọ́n gbọ́dọ̀ mọ̀ pé nǹkan tá a fẹ́ yẹn làwa ń fẹ́. A fẹ́ kí change ó change lẹ́sẹ̀kẹsẹ̀. Èyí tá a pè ní declaration o, so that kò ní síjà láàárín pé nǹkan tá a ṣe àràsẹ́yìn, torí pé a bá ti bẹ̀rẹ̀, oṣù kan ní ọgbà wa ni, oṣù 2 ní ọgbà wa ni, a dúró tá a fi gbòmìnira ni. Sùdísì kì í ṣe pé irú ìtawà dúró pé a kà sápamọ́ sínú yàrá táwa nígbà náà pé à ń ṣe nǹkan tí a ní rí ẹni tá à ń bá sọ̀rọ̀, tá à ní rí gọ́ọ̀mẹ̀ntì bẹ̀, tá à ní rí nǹkan kan. So nǹkan pè ní declaration ó yàtọ̀. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀, àwọn alágbára tó wà lágbàáyé, ètò ń lọ lábẹ́lẹ̀ wípé àwọn NATO náà ni, àwọn United Nations, British àtàwọn Russia àtàwọn tó wà lágbára, NATO mẹ́jẹ̀ẹ̀jọ tán lágbára, wọ́n ó fún wa ní lẹ́tà ìpè ẹ lọ declare. So lẹ́tà yẹn àti ìgbà tán, àwọn ètò kan bẹ lábẹ́lẹ̀ tá à ń ṣe lọ́wọ́ àti ṣe tán. So tẹ́lẹ̀ tí ẹ mọ̀ gbogbo ètò tí ó bá di pé èèyàn bá lè ní evidence ọ̀dà sì tí mo bá fẹ́ jáde lọ lì, bí a ṣe tẹ̀lé òfin ní Nàìjíríà ni pé màá pe DPO ìlú yẹn wípé mò ń bọ̀ wá ṣe rally nílùú Kogi State. Á pe commissioner of police ìlú yẹn pé à ń bọ̀ wá ṣe rally. Kódà mo máa ń fún state ní lẹ́tà tí ó dẹ̀ sáyìn rẹ̀ pé a fẹ́ ṣe rally nílùú Kogi, ṣe rally nílùú Ìbàràpá, a fẹ́ so a kàn ní jáde síta ká wá tẹ òfin orílẹ̀-èdè Nàìjíríà tá a wà bẹ́ẹ̀ lójú. So gbogbo ẹ tó bá fẹ́ ṣe declaration, ó gbọ́dọ̀ gbàṣẹ lọ́dọ̀ àwọn tán so yín pọ̀. Àwọn tán so yín pọ̀ yìí, àwọn ní ọ̀dà ìpè tó ọ̀dà o, Nàìjíríà o, àwọn kan sọ fún yín pé àwọn ọba yín ṣe mọ́ o, àwọn fẹ́ lọ. So ẹ̀yà tó bá fẹ́ lọ yìí, wọ́n fẹ́ declaration níjọba yìí o, àwọn fún wọn ní authority, agbára. So tó bá declaration yìí o, ẹ gbọ́dọ̀ kó army yín ní Nàìjíríà kẹ́ mọ̀ fi attack wọn o, ẹ gbọ́dọ̀ máa pa wọn o, ó dẹ̀ sì wọ́de o. So ó ti jẹ́ òfin láàárín àwọn tán jọ so wá pọ̀ tí í ṣe United Nations àti British.
That is one of the Islamic cleric in Yoruba land. This cleric, most of the times you will find him fronting during any of the campaign, any of the protest, any of the rally. You always find him. A lot of people believe that Sunday IGBOHO must spearhead before they act. I have always said this. Everyone should be an activist. Be a revolutionary that reflects. That reflection is very important. If not, you end up becoming like the tyrants that you think you are fighting or you are pushing against. It is always Sunday IGBOHO, Sunday IGBOHO, Sunday IGBOHO. Look at what has happened to him. I know that he did this out of his own volition. No one forced him or pushed him. He is an adult. He decided to sacrifice. How many people are ready to sacrifice? Rather, it is this infighting that we've been seeing all this while. The same thing happened on the other side, Biafra. The same infighting, infighting, different faction. Now, it is Madam Onitiri, MKO's Abiola's concubine or one of his wives, Professor Banji Akintoye on one side, and Sunday IGBOHO in between. This is what it is right now. How is Yoruba Nation going to be achieved? Is this how Yoruba Nation will be run? That's why I've always said, I say a lot of people are talking about break up, break up, break up without understanding the fundamentals of it. What makes you a Nigerian? Your attitude, your way of thinking.
These are some of the things that make you a Nigerian. This is what has brought us to where we are today. I've said it several times that the collective consciousness of every one of us, everybody, is what has made Nigeria what it is right now. Or you think Obasanjo, Tinubu, Buhari, name them, even the governor of your state, down to the local government chairman. You think they came from Pluto? Even when some of them schooled abroad, when they come into Nigeria, they still do the same because the system has been structured that way. The question you will ask is this: who structured the system? It is not just the government. You also, you are part of it. We keep talking of Yoruba Nation, Biafra, and all of this, let us break, let us break, without looking inwards, without proper reflection, without checking ourselves. What is this thing that makes people call you a Nigerian? If you want to break out of Nigeria and form your own country as a person, there are a lot of things that needs to change. Your way of thinking, the norms, and a lot. Now, many of them are queuing. Sunday IGBOHO, Sunday IGBOHO, Sunday IGBOHO. Anybody that feels that he or she wants to be part of a rally or wants to spearhead, front any rally, you can. No one is going to stop you. After all, there are people who will single-handedly go out to do their one-man protest. You can. That is it. After all, one single strand of a broomstick cannot sweep clean bunch. So if you are doing your own at this corner, the other person is doing his own at the other corner, and everyone focused in the same direction, of course, you will definitely hit the spot. I'm not saying that people will not have different opinion. This is normal. We are human beings. You always find people with diverse opinion. This person is saying, let us do it now, now, now. The other person is saying, no, let us slow down a little bit. We do understand this, but the most important is that vision, that focus, that objective. Once that is where everyone is looking at, where everyone is putting his or her own effort, I'm sure that we'll get to wherever we want to get to. Because people are expecting Sunday IGBOHO from Benin Republic, come and do this, come and do that. Sunday IGBOHO, come and do this. What about you? What about you? What do you have to add to this actualization of your indigenousness of Yoruba Nation? What do you have to offer? How do you want to go about it? This is very important. Let us rebuild ourselves. Let us reborn ourselves from within so that we can achieve this feat that has been there for a long time. This is something, it's like someone running in a, you know, like a relay, so as to achieve it at the end of the day, because these people that you are dealing with, they are criminals. You see them shouting at each other, APC, PDP. No, these are birds of the same. These are the same. In fact, they have the same thought, the same ideology. Look at the man that has always, always been screaming and talking whatever it is that comes out from his mouth, Femi Fani-Kayode. He met with the opposition, PDP, Dino Melaye. They hugged, they shook hands, they laughed. Tomorrow, Dino Melaye can cross carpet once again. The same FFK was in PDP. He moved. These people, they have only one objective. And it has nothing to do with permanent friendship. It is interest. You, what is your own interest? What is your interest? That is what matters. Do not forget to subscribe if you have not done so. The red notification icon bell is very important. Please do tap on it. Yoruba Nation, now, now, now. That is what it is. Biafra, now, now, now.